Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Baálé eléyìí mo kí yín, ìyálé eléyìí mo kí yín. A ti jáde nílé láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́, àní jáde lé àrùn lọ́wọ́. Ọjọ́ wọn ní pa wọ́n, ẹrù tí èsè tiwa ayé ò ní dì kalẹ̀ fún wa. Àti máa yé o, ayé náà sì ti mọ̀ wá. Ọlọ́run o, má jàyé ọ̀fà ayé hàn wá o, àmín. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọ jàlùbáríkà tó wà lára ewé òdú. Àwọn míì á pè ní ẹ̀fọ́ òdú, àwọn ẹlòmíì á pè ní ewé òdú. Mi wàá mọ orúkọ tẹ́yìn pè lọ́dọ̀ yín. Ewé náà rè òun ni. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí ewé òdú. Òdú a máa ṣe lọ́bẹ̀ jẹ lẹ́fọ̀ọ́ òdú. Kò sí ohun tí ayé kì í fi bá ní jà. Wọn a máa fi ọ̀rọ̀ ẹnu bá ní jà, wọn a máa tibi ọmọ bá ní jà. Tí o bá ní ẹ̀bùn kan tí ẹ̀bùn náà ti ń jó wèrèwèrè lára rẹ, ayé a máa ti bẹ̀ báyàn jà. Ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ rí i pé ògo ẹlòmíì da, ìràwọ̀ rẹ̀ da, ìṣẹ̀dá tó gbé wáyé ìṣẹ̀dá tó dáa ni. Ìwà rẹ̀ láyé ó máa fi bá a jà. Ẹ gbọ́ mi yé o. Ẹlòmíì ó máa sọ pé ogun wo ni wọ́n ń jà wọn? Kí ló dé táyé ń jà wọn lógun? Ìwà ẹ̀ ibẹ̀ ni wọ́n ti mú. Gbogbo ẹlòmíì ṣe dáa tọ́mọ̀ yìí pé òun ò ní ṣòro àti jẹun, ọ̀nà owó ọ̀wà sáà ni. Báyà obìnrin tó rẹwà tọ́mọ̀ pé òun pupa fẹ́rẹ́fẹ́, òun kúnra, òun ṣe bọ̀lọ̀kù, pé kò sí àbí òun ọ̀bá jáde, ọkùnrin ọkọ̀nù sí òun, wọ́n sì fún un lówó. Bẹ́ẹ̀ ni tọ́wọ́ á jẹ́ pé bẹ́lẹ̀ yìí bá ti fẹ́, wọ́n ó gbé jùlẹ̀, bí tọ̀hún bá fẹ́, wọ́n ó gbé jùlẹ̀. Ó ṣe rẹwà tó jẹ́ pé ìwà rẹ̀ nísìnyí kó bá ẹlòmíì, wọ́n fi àmì burúkú sí i lára ni, tó jẹ́ pé àmì yìí ni wọ́n máa jábọ́ ní ojú ẹ̀ máa ṣiṣẹ́. Ẹ̀fọ́ òdú yìí àwọn àgbàlagbà máa lò, ṣẹ́ǹgbọ́n, wọn a máa lò ó láti fi mú irú ìṣòro bẹ́ẹ̀ kúrò lára ọmọ ẹ̀dá ènìyàn. Oníṣàwò lọ tọ́jú ewé ẹ̀fọ́ òdú yìí tútù mìnìmìnì, ẹ̀gún odó, ẹ̀dá sódó. Ewé olóòórùn gọ̀ òun lẹ̀ ń wò sí kejì yìí. Ewé olóòórùn gọ̀ ní lórí fídíò yìí, ẹ̀gún papọ̀ mọ́. Ṣé ń gbọ́? Tí a bá ti pa ewé méjèèjì pọ̀, ẹ̀gún dáadáa, ẹ wàá fi lọ́fíńdà tó lóòórùn sí, ẹ fi ọṣẹ funfun kó, ẹni kólúwa rẹ̀ ọ máa fi wẹ̀, yóò máa fi wẹ̀ lálẹ́ sùn, yóò sì máa wẹ̀ láàárọ̀. Ayé rẹ̀ ó nítumọ̀, kò jẹ́ ewé méjì yẹn lọ o. Ha, èmi yẹn fún yẹn lóògùn gọ́gù o. Ohun táwọn bàbá wa ń lò tí wọ́n fi ń ra àwọn èèyàn kalẹ̀ táyé sì ń ṣàdúrà fún òun ni mo fún yín. Òun ni mo fi iṣẹ́ kan sílẹ̀, àpòrò ọ̀fà tó jẹ́ ní ẹ̀fọ́ yẹ́rin. Ọ̀pọ̀lọpọ̀ kàákún nínú wọn fídíò mi ni. Arábìnrin kan pè mí láti Ghana, ó lóun ti wà nínú ìṣòro ọ̀fà ọlọ́jọ́ pípẹ́. Ó ní lọ́gán tóun lo kinní yìí, ó ní ọ̀fà náà sì dẹ̀rọ̀, ó dohun gbàgbé. Ó bùn mí lówó, kò tó nǹkan ní sọ ní dáhùn, ó tiẹ̀ dúpẹ́, ó mọ̀ọ́re. Ẹ gbádùn mi. Ṣé àwọn pé èèyàn wà nú èèyàn ni, ó tiẹ̀ fẹ̀mí ìmoore hàn. Obìnrin kan náà pè mí láti Amẹ́ríkà ńjọ́ kan, ó ní mo fi ṣe infection kan lẹ. Ẹ máa wo àwọn èèyàn o. Wọ́n wá ní iṣẹ́ infection náà, á ọ̀dà pọ̀, ọ̀dà pọ̀.
Òun á tún fẹ́ gbà kan, òun fẹ́ ṣe é fún àbúrò òun kan, òun sì fẹ́ kẹ́ bóun send ẹ̀, kẹ́ send iṣẹ́ náà sí òun bóun ó ti ṣe é. Mo ní màdámù tíjẹ́ ló tẹ́ kọ́kọ́ ṣe yẹn ń jẹ́ tí ẹ fẹ̀mí ìmoore hàn, kẹ́ tí ẹ dúpẹ́. Ó ní òun dúpẹ́ náà. Mo ní lọ́nà wo? Ó nígbà tẹ́ fiṣẹ́ ẹ̀ sílẹ̀, òun wá yọ fídíò yẹn, òun fún ìyá ọlọ́sùn kan bí wọ́n bóun ṣe é. Ìyá ọlọ́sùn náà wá bóun ṣe, òun dẹ̀ bùn ní nǹkan torí pé iṣẹ́ náà ó dáa púpọ̀. Òun á tún fẹ́ kẹ́ fún òun ní mi. Ò lẹ̀ ṣe mà. Mo ní tí n bá sọ̀rọ̀ sí yín yóò dùn yín, aláìdánirú yín. Mo ní ǹjẹ́ ìyá ọlọ́sùn ló fi sẹ́lẹ̀? Ara arú yín ni. Ẹ máa tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ẹ ní kó tètè ṣe é. Èyí tó fún ọ tẹ́lẹ̀ ǹjẹ́ o dúpẹ́ rẹ̀? Ẹ jẹ́ ká máa fẹ̀mí ìmoore hàn. Èmi ò tọrọ lọ́wọ́ èèyàn o. Àtìmọ̀ yìí pé Ọlọ́run ní fún ni, Ọlọ́run tí sì ń fún wa kọ̀ padà lẹ́yìn wa. Ayélujára ẹ rí i pé mo paramọ́ látọjọ́ tó ti pẹ́, mi ò ṣe fídíò kìíní báyìí. Mo ti ṣe gbogbo àwọn fídíò mi kan tẹ́ ń wò yẹn bí ọdún 10 sẹ́yìn ni. Mo kàn kọ 5 years back, ó ti jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Bàrígà ńgbà mo wà lákínọ́lá, àbígbà mo wà ní ẹ̀ kí là ń pè bóló ṣeré, ọ́fíìsì mi tó wà nìbàdàn, gbogbo ẹ̀ bá ń bá ń bá wọn. Tí wá ni pé kẹ́ dúpẹ́ fún Ọlọ́run ọba yín, ó dáa púpọ̀ jù, kò ní gbòdì lára yín o, á dára fún yín. Òun rèé, ẹ̀fọ́ òdú ni. Ẹ gbádùn mi, ẹ̀fọ́ òdú pẹ̀lú ewé olóòórùn gọ̀, ẹ gún papọ̀, kẹ́ tú lọ́fíńdà gidi sí, ẹ fi ọṣẹ funfun po, kẹ́ni náà máa fi wẹ̀, yóò dúpẹ́ fún Ọlọ́run. Ọba wa ti ń lò sẹ́nu rẹ̀ báyìí, torí Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ ya àwọn ọ̀tá lẹ́nu. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi kàn sí mi, tẹ́ lè fi bá mi sọ̀rọ̀? +2348032983298. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +2348032983298. Ẹ gbà kan sí, +2348133155111, +2348133155111. Tẹ́ bá pe nọ́mbà yìí direct tí ó bá lọ, ẹ pe nọ́mbà àkútọ́nu mi. Tẹ́ bá ti pe méjèèjì tí ó lọ direct, tẹ́ pé direct lẹ pè tí ó lọ, ẹ pè mí ní WhatsApp, ẹ yóò ṣiṣẹ́. Ẹ jẹ́ n fún yín nọ́mbà àkútọ́nu kan sí, +22954651928, +22954651928, +22954651928. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ lẹ̀ ń ta fẹ́ Ọlọ́run ó ṣe, Ọlọ́run ò ní ṣe tọ̀tọ̀ wa. Ẹ̀yin ará Abidjan, kó ojú lọ́nà títí ọ̀sẹ̀ tí ń bọ̀, kò ti dábìjan. Yẹ́yẹ́ wa o, kò ní yẹ ẹ lẹ̀. Ire.